Kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé àti lóko, lókè òkun àti ní Nàìjíríà, gbogbo yín ni mo kí o. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ méjì. Orúkọ mi ni Saoty Igboho. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá gbogbo ilé sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, ẹni bá gbọ́, ẹ dákun, ẹ bá mi pín, ẹ jẹ́ kó kárí. Torí ọ̀rọ̀ kókó wà ńbẹ̀.
Mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi.
Ọ̀rọ̀ mi pàtàkì.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mo kí gbogbo yín o.
Ó lọ sínú ìgbìmọ̀ aṣojú àpapọ̀.
Inú yá dùn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá farabalẹ̀ gbọ́rọ̀ láti bẹ̀rẹ̀ dé.
Bẹ́ẹ̀ni. Mo kí yín bẹ̀ o. Mo kí ẹ̀yin ọmọ Oòduà tọkàntọkàn tẹ́ fẹ́ kí Yorùbá Nation dúró. Mo dẹ̀ kí ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ kó dúró, tẹ́ wà nínú ìgbìmọ̀ aṣojú àpapọ̀ yẹn. Mo kí yín o, èmi náà wà ńbẹ̀ o. Mo ní mo wá gbà ládùúrà pé Ọlọ́run á san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Àṣẹ.
Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ta lọ́jọ́sí, yes, nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀ tó di wípé àwọn location 419 wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn èèyàn wa, kó tó di pé ó ṣẹlẹ̀ ni mo ti sọ, tí mo gbé sórí afẹ́fẹ́ táwọn media gbé mi, tí mo ní àwọn people yìí ti ń dé, nǹkan dẹ̀ máa ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Kí n dẹ̀ tó lọ, kí n tó kúrò lé ni mo ti béèrè, wọ́n jẹ́ kó yé mi wípé nǹkan máa ṣẹlẹ̀ lóòótọ́. Ká dẹ̀ bá dẹ̀ ṣe débẹ̀, ọ̀rọ̀ tí mo sọ yìí, àwọn tó jẹ́rìí sí wa, mo pe àwọn kan jọ pé bá báyìí máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ká múra o, káwa náà múra, Ọlọ́run nígbà fún ọ, ó ṣe yẹ kéèyàn kan fara pa o. Bẹ́ẹ̀ ni, kó tó di pé fíìmù yẹn ṣẹlẹ̀, àwọn tó ń bá gbọ́ sí i, wọ́n á sọ pé mo sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó fẹ́ ṣẹlẹ̀ náà ni mo ti sọ̀rọ̀ sí gbogbo ilé. Nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀, tó wá di pé ó rí bó ṣe rí, tí mo wá sá àsálà fún ẹ̀mí mi, torí pé mi gan ò tètè mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, torí àwa sì wà ńbẹ̀, àṣọ àṣìdúró tán. Àwọn kan ló pè mí pé kí n kúrò ńbẹ̀, báyìí báyìí ṣẹlẹ̀, pé wọ́n ti post mi sí Facebook. Ṣó ti yé yín? Ṣùgbọ́n kí ni mo máa fẹ́ fàyọ̀ ju wípé ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, àwa tá a wà ńbẹ̀ la ríra wa. Nígbà tó wá rí bẹ́ẹ̀ tán, ó tásìkò tẹ mọ̀ pé ní yìí, ibi tó mi ò lè délé, mi ò lè gbé ta inú ìgbìmọ̀ aṣojú yẹn náà ti post mi sí Facebook tán wá mi kiri. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin náà lẹ̀ ń wá mi kiri o, ìjọba kọ́ ló ń wá mi o. Ẹ̀yin lẹ gbé mi léjọba lọ́wọ́, torí ẹ̀yin fúnra yín lẹ post ẹ̀ jáde. Èmi ò dẹ̀ mọ̀ pé inú ilé yẹn ti pín sí méjì, ìyẹn ìgbìmọ̀ aṣojú yẹn ó ti pín sí méjì. Kò yẹ kí anything kó wọ bẹ̀ yẹn mọ́, èmi ò mọ̀. Nígbà tó wá tàsìkò tẹ mọ̀ pé ilé ò gbà mí, ọ̀nà ò gbà mí mọ́, táwọn èèyàn fẹ́ dìde ìrànlọ́wọ́, mi kúkú bọ́ta lọ́bẹ̀ nìkankan tí mo tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ló mọ̀ pé ní nílò ìrànlọ́wọ́ lásìkò yìí. Ẹ̀yin náà lẹ wá ń jáde, lẹ wá ń sọ pọ́mọ onítìrì ni. Red Lion, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kàn yín, torí tán fi kọ́kọ́ fi ń bà mí nú jẹ́. Tẹ bá ti gbọ́ message yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí kí gbogbo àgbáyé gbọ́ nípa Saoty Igboho. Níjọ́ kìíní àná tẹ send message sínú aṣojú, tí Red Lion send message sínú aṣojú, mo ní ṣé kìí ṣe pọ́n ti mú ọ̀gbẹ́ni tó náà need assistance ní Ìkẹjà? Ṣé mo bá yín plan ẹ̀? Ṣé mo mọ bẹ́ẹ̀ ṣe débẹ̀? Ṣé mo mọ bẹ́ẹ̀ ṣe lọ sí Ìkẹjà? Bẹ́ẹ̀ sọ fún mi bọ̀. Èmi ò mọ̀ pé inú ilé yẹn ti pín sí méjì bọ̀. Mo wà online, mo rí message, mo dẹ̀ pick nọ́mbà ẹ̀, mo dẹ̀ pé, mo ní sẹ́yìn lẹ send message ẹ? Ní bẹ́ẹ̀ ni. Red Lion ní bẹ́ẹ̀ ni, òun lòun send message pé àwọn ò lè fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ níta nǹkan kan bẹ́ẹ̀, pé kí n bá wọn sọ̀rọ̀ sí. Èmi ò lè wá o, torí mi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ àti pọ́nà méjì, ṣùgbọ́n màá gbìyànjú, màá bá sọ̀rọ̀ sí ilé pé need help ní Ìkẹjà. Bẹ́ẹ̀ ṣe sọ, ṣe bóun ni mo fi sọ̀rọ̀ sílé. Ǹjẹ́ mo mọ̀ pé fẹ́ lọ Ìkẹjà ni? Ṣùgbọ́n mi wò pé ìkan náà ní gbogbo wa. Ẹ lè sọ pé ní ìdí help ká fi yín lọ bẹ àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín náà. Ṣe bóun ló jẹ́ kí n sọ̀rọ̀ sílé pé àwọn commandant tó bá lè lọ help yín kọjọ́ ẹ̀ ní.
Ọ̀rọ̀ náà ló ń lò against mi lẹ́nu. Ó dẹ̀ yẹ kẹ́ ti jáde kẹ́ sọ̀rọ̀ pé àjọ plan kankan, àmọ́ nǹkan kan pa ẹ̀. Ìyá Onítìrí, ìyá mi, tẹ́ bá ń gbọ́ mi, ẹ dákun torí tọlọ́run, ẹ sọ̀rọ̀ sínú sí gbogbo àgbáyé kí wọ́n gbọ́. Àwọn èèyàn fẹ́ dìde ìrànlọ́wọ́ fún mi báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ kìíní, wọ́n ní ìyá Onítìrí ló lò mí pé wọ́n ní kán lọ bọ́ǹbù Ìkẹjà, pé mi wà ń bẹ̀, àjọṣèpàdé ni. Ṣé mo wà ń bẹ̀? Mo mọ̀ pé Ọlọ́run ló mọ ohun gbogbo, ọba Ọlọ́run ló ní ohun gbogbo, ló dẹ̀ lè ṣe ohun gbogbo. Àdàbí tó bá jẹ́nu kankan ni mo fi ń ṣe Yorùbá Nation. Wọ́n wá ń sọ, ṣé mi ni mo ṣe ń dárúkọ Sunday Igboho, tí mo dárúkọ bàbá Professor Banji Akíntóyè, tí mo dárúkọ àwọn olóyè, tí mo dárúkọ gbogbo àwọn àgbàlagbà? Ìsìn ilẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé mo ṣe ń dárúkọ wọn yẹn, àwọn ló wọ́n tì mí ni pé kí n dárúkọ wọn so that kí n kán lè fi ba nǹkan jẹ́. Ṣé ńgbà tá a débẹ̀, peaceful rally kọ́ la ṣe ní ṣáà lọ bá wọn jà ni? Ṣé báwa ló yẹ ká sùn ìjọba? Ṣé bí ìjọba ló pa àwọn èèyàn wa? Tẹ bá wà ń bẹ̀ ni ẹ̀ ní mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má mọ nǹkan tó ṣẹlẹ̀. Kì í ṣe pé àwọn bloggers ẹ wá ń gbé káàkiri wípé ọmọ Onítìrí ní Saoty Igboho, ó ń ṣiṣẹ́ fún Saoty Igboho. Ǹjẹ́ mo tiẹ̀ gbóhùn ya Onítìrí òun rí? Ǹjẹ́ ẹ̀kan pè mí jókòó kó sọ pé ìyá Onítìrí yìí báyìí ló ṣe jẹ́? Wọ́n fẹ́ fún àdàbí tí n bá gba ₦1 lọ́wọ́ ẹnìkan rí, àbí mo gba 500 data lọ́wọ́ èèyàn kan rí against Yorùbá Nation yìí? Ẹ béèrè káàkiri gbogbo bí n bá jáde lọ Yorùbá Nation, mi ò ya ẹgbẹ́ kan sọ́tọ̀. Ibikíbi tí n bá dé, nǹkan tó ń bá wá máa fún ogun wọn ni. Mi kì í wojú ṣe, mi kì í tọ́jú àwọn èèyàn tèmi nìkan. Iṣẹ́ Yorùbá Nation yìí, ó ti gba iṣẹ́ lọ́wọ́ mi, ó gba anything lọ́wọ́ mi tí gbogbo èèyàn mọ̀, táwọn customer mi mọ̀, tí customer ti sá lọ tán. Ah, ọ̀dàlẹ̀ rẹ̀ yín bíbò yìí o, ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ dẹ̀ máa bálẹ̀ lọ ni. Àdàbí tí n bá mọ̀ nípa allegation tẹ̀fín kan mi, allegation yìí, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Àsìkò tí mo wá nílò ìrànlọ́wọ́, àmọ̀ pé mo ìyá Onítìrí ni mí. Gbogbo bí mo ṣe ti ń káàkiri ìlú látijọ́ yìí, àfibiṣẹ́ olóore ní Ọlọ́run dẹ̀ máa bí yín o. Wàláì, Ọlọ́run máa bí yín. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ ẹ fẹ́ kílẹ̀ Yorùbá kó dúró, tẹ́ bá bí gba ọmọ ẹ̀ ní jèrè ẹ̀yọ kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ. Àfi tí mi bá fàyè mi jì fún Yorùbá Nation ló kù. Èmi tó jẹ́ pé star ni mí, kí ni wọ́n fi get ilé mi tán fi mọ̀ bẹ̀? Ṣebí ọjọ́ ta la lọ? Ṣebí torí pé mo jẹ́ musician, wọ́n sọ pé bọ̀bọ́ yẹn post wọn ní àbọ̀bọ́ yẹn, àmọ́ olórin ni bíbá yìí báyìí ló ti play last. Wọ́n dẹ̀ lọ bẹ̀, ẹni tó gbà mí lérere, wọ́n lọ bẹ̀, wọ́n gbé, ó wá àwọn èèyàn mi jáde, wọ́n gbé wọn lọ lé mi, lọ́ fi wá mi kiri. Ẹ̀yin náà lẹ wá mi kiri o. Ẹ̀ẹ́dẹ̀ lè rí mi fi ṣe nǹkan kan torí ìjọba gan kọ́ ló wá mi, ẹ̀yin lẹ tà mí síta. Mo dẹ̀ wò pé gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń gba owó tẹ́ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́, àtẹ̀yin tẹ́ wà nínú ìgbìmọ̀ aṣojú yìí, tẹ́ ń gbé voice mi káàkiri, tẹ́ ń gbé fọ́tò mi káàkiri, ilẹ̀ ló máa mú yín. Àdàbí nìkan ló kù, àdàbí ló máa bí yín o, ṣùgbọ́n kò lè dùn mí fún yín. Ṣe bẹ́ẹ̀ náà lẹ dalẹ̀ olóyè Sunday Igboho lọ́jọ́ kìíní àná tán fi lọ káwọn mọ́lé? Ẹ fẹ́ pa bàbá oníbàbà torí tó ń jà fún ilẹ̀ Yorùbá. Àwa náà tún wá dìde ká tún support iṣẹ́ bàbá náà. Ṣé mo ṣe ń pariwo olóyè Sunday Igboho, tó máa ń pariwo orí wọn káàkiri tí bá ń sọ̀rọ̀ ni? Ìsìnlẹ̀ wa mọ̀ pé orúkọ wọn tí mò ń dá, mo fi gbàbọ̀dé ni. Èmi mọ̀ kó yé àwọn tó yé o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń dalẹ̀ Yorùbá, ẹ̀ ní délẹ̀ lérí. Tó bá ṣe wípé mo mọ̀ nípa allegation tí mo wà tẹ́ fi kàn mí nípa wàhálà tẹ́ ń kà sí mi lọ́rùn yìí, tí n bá mọ̀ nípa ẹ̀, mi ò ní bọ́ ní ìṣòro tí mo wà yìí. Ṣùgbọ́n tí mi bá mọ̀ nípa ẹ̀, mo nígbàgbọ́ wípé ìrànlọ́wọ́ tó jù ìrànlọ́wọ́ ó máa dìde fún mi. Mo ní ìgbàgbọ́ pé olóore kan kò ní kú sípò ẹ̀ṣẹ̀. Ó yé mi, ó yé mi, ó dájú. Mi ò fẹ́ dárúkọ ẹnìkankan. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń jà fún mi lọ́tún lósì, gbogbo ẹ̀yin àgbà Yorùbá lókè òkun ní tẹ́ ń jà fún mi. Ṣùgbọ́n táwọn kan wá ń bà mí jẹ́, tán wá ń sọ̀rọ̀ bà mí jẹ́ wípé ọmọ Onítìrí ni, ọmọ Onítìrí jẹ́ ọmọ ìyá Onítìrí, ìyá Onítìrí, ẹ dákun, ẹ jáde. Ẹ bá gbọ́ voice note, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn fẹ́ ràn mí lọ́wọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ tí Red Lion send wọlé tí mo bá kẹ́ ọ́ púpọ̀ nídìí ìrànlọ́wọ́, ṣé kí n fi wọ́n lẹ̀ kí nǹkan ṣe wọ́n ní mi ìṣàbáwọn ṣe mi bọ̀? Nígbà tó sọ̀rọ̀ tí mo dẹ̀ wà online, ṣẹ̀ṣẹ̀ ni kí n sọ̀rọ̀ síbẹ̀. Mi ò mọ̀ pé inú ilé yẹn ti pín sí méjì tó ìgbọ́n gbé voice note mi káàkiri àgbáyé. Òun náà lè wá padà lò against mi sìn nígbà tá a bọ́ sójú mi. Jẹ́yìn débẹ̀, sẹ́yìn lè wá síbẹ̀, ṣẹ́ mọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni? Àwa aládúró ń bẹ̀. Ayé yìí ò lè dà lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin lórí burúkú ẹ̀dá yìí, ah, ẹ̀ ń bà mí jẹ́. Ọlọ́run máa bà yín jẹ́ tílé tó kọ ni o. Èmi mo mọ àwọn tí nǹkan ṣe ń bẹ̀rẹ̀ náà, tọ́lọ́run dẹ̀ lu ara mi tó lè gbọ́ orú tí nǹkan kan ṣe wọ́n. Ṣèbí èèyàn kan lẹ̀ gbọ́ kúkú ṣẹ́ mo èèyàn tí ò bá lọ sí ni, ṣùgbọ́n Ọlọ́run lálágbára, Ọlọ́run lò mí bẹ̀. Ìsìn tó ayẹ̀kẹ́ dìde ìrànlọ́wọ́ fún mi tí mi lè gbélé ìgbọ́n lẹ́wà ló dàlẹ̀ ní mi. Ah, Ọlọ́run máa mú inú omijé tẹ̀tẹ̀ ń gbà lójú mi lójoojúmọ́, Ọlọ́run á fi bí Gbogbo òkú ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tó ti sùn, gbogbo ẹ̀jẹ̀ wọn pápá tó ti sùn ló máa bí yín o.
Àṣẹ.
Àdàbí nìkan ló kù.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ire o.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi ní kíbi tí a bá ti ń gbọ́ mi. Ojú òní tì í, inú yá dùn, ọkàn yá balẹ̀, a ní fìbànújẹ́ lògbà ayé wa o. Àá, kí ló dé, ọmọ Yorùbá? Níbo là ń lọ? Níbo là ń lọ? Níbo là ń lọ? Ẹsẹ̀ 6 nílé ayé yìí, ẹsẹ̀ 6 nílé ayé yìí. Tẹ́ ẹ bá wá fẹ́ sọ ń sìn ẹ̀ ní kò sí jagunjagun mọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀ ní kò sí jagunjagun mọ́. Ọmọ ọlọ́mọ ọdún ránníṣẹ́ dé tòrútòrú, ọmọ ọlọ́mọ là máa ń ránníṣẹ́ ikú. Ǹjẹ́ gbogbo èyí tẹ́ ẹ̀ pera yín lólórí ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gbogbo rally tí à ń ṣe kiri, ǹjẹ́ àwọn ọmọ yín ń jáde nínú ẹ̀ṣà? Àti ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ jókòó tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu jáde tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ lórí program, èmi fẹ́ kẹ́ ẹ jáde fẹ́mi lẹ́ẹ̀kan. Èmi fẹ́ fi nǹkan kẹ́ ẹ mọ̀ pé lóòtítọ́ nínú ayé lajọ ń gbé, nínú ayé lajọ gbogbo pátápátá nínú ayé lajọ wa o, ṣùgbọ́n àwọn kan wà nínú ayé jura wọn lọ. Ìwọ tí o bá ti dalẹ̀ Yorùbá, a ní kó o gbọ́ dáadáa, o ò lè lọ, kò sí bí wọ́n fẹ́ ṣe, o ò lè escape o, wàá jìyà ẹ normal normal ni. Àwọn ọmọ yà á tún jẹ́ ń bẹ̀ torí ẹ ti waste ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Àwa Yorùbá la tún gbógun ti Yorùbá. Mo lè ti sọ fún yín ti pẹ́, ẹ nísọkísọ là ń sọ. Mo ní ìjà ọmọ Yorùbá sí Yorùbá ń bọ̀. Ẹ wò gbàtẹ́ ti bẹ̀rẹ̀ ìjà yìí, bí ẹ bá rí pé ọmọ kan jagunjagun ni, ẹ sáré bẹ́ẹ̀ ti fẹ́ pa kú lẹ̀. Yorùbá náà ni o, ìjọba kọ́ o. Lórí pé bóyá ìwọ ṣe tèmi, mi ṣe tiẹ̀, tí ẹ bá ń ṣe irú ẹ̀ fún gbogbo èèyàn, ẹ wo ojú mi dáadáa, èmi ò kì í ṣe ọmọ àlè Yorùbá o. Ẹ rí, ẹ rí inú ayé náà àjọ máa fi hanra wa. Ìwọ tí afẹ́fẹ́ ayé ò bá ti fẹ́ sí, ìwọ ló lè lánàáfíà. Ṣùgbọ́n tó bá ń gbatẹ́gùn ayé tó rò pé lórí tí èmi ò lè sáré kankan, wàláì, ọ̀gẹ́rẹ́ ni alákòókà ó máa mú ẹ tí o lè rúlà. Ẹ jókòó, ẹ ń ba ayé àwọn ọlọ́mọ jẹ́. Ẹ wo Saoty Igboho tó ń pariwo. Ìwọ tó bá jẹ́ abiyamọ gidi, tó jẹ́ abiyamọ, wọ́n ní bí òjò bí náà má ṣe bẹ̀rù àṣẹ bọ́mọ̀. Kí ló dé? Ṣe bí ọ̀rọ̀ Yorùbá Nation láńjọ ohun anybody jáde fún. Ẹ wo ìṣòro tó wà lọ́rùn rẹ̀ báyìí sẹ́, ẹ wo, kò lè gbélé, kò lè gbọ́nà lórí kíni. Ó dẹ̀ tún sọ fún pé ìjọba kọ́ ló ń wá òun. Èyí tẹ́ ẹ rán òun níṣẹ́ dé tòrutòru náà lẹ̀ tún ń wá òun láti pa òun.
Àwọn Lady K.
Ẹ́?
Àdókù DSS, olórí burúkú ọmọ.
Ìwọ tó mo Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ń sọ̀sọ́kísọ, Àgàgà lórí programu títí wa, tẹ́ ń ṣe yamayama, tẹ́ ń sọ pé ẹ àwọn kan wòlíì èké, àwọn kan ní kinní kan.
Èmi ò tí ì ráyè tiẹ̀. Ọ̀rọ̀ wo ló ń sọ?
Mo ní tọ́lọ̀ wá fẹ́ ba ti jẹ́, mo ní kẹ́ ẹ jáde fẹ́mi gangan gangan, ẹ jáde. Ẹ ìgbà tálàfíà wà fún yín ni. Ó ní ó ṣí ẹnu ẹ ṣáà ti sọ̀rọ̀ ló ṣe ní orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Àwọn tó ń mọ̀ ẹ́, tó ń súnmọ́ ẹ, wọ́n máa bẹ́ ẹ ké ìlédè ké àbí kí náà ń porúkọ tiẹ̀. Èmi sọ kó o gbọ́ dáadáa ni.
Àlòkù DSS.
Mi ò fọwọ́ bẹnu sọ, mo sọ Lady K.
Olórí
Lady K, tó o bá mọ̀ pé o ní nǹkan ṣe lórí ire nílé ayé ẹ, ibi tó o bá rìn àjò dé, tètè sinmi. Mo sọ fún ẹ lẹ́nìí.
Àti wá àtàwọn tó ń ràn ẹ́ máa ṣòfò dànù ni.
Mo sọ fún ẹ lẹ́nìí, mo jáde fún ẹ tán ni o. Kì í pé mo ṣe eléré o.
Èmi ò tí Èmi ò tí ì ráyè tiẹ̀.
Mo torí ẹ jáde tán ni.
Olófo.
Torí olórí burúkú, olórí burúkú, olórí burúkú abiyamọ nìwọ o, kì í ṣe obìnrin gidi.
Ṣábíàmọ́ nìyẹn ni. Ìgbà wo ló dé Nàìjíríà padà?
Tí o bá fẹ́ kí ògùn pa ẹ́, mo tún sọ fún ẹ ní wákàtí yìí, mo sì tún fún ẹ ní wọ́n nìní kó o jáwọ́ gbogbo yàmàyàmà tó ń ṣe.
Ọyọ́ ọlọ́dì fi ṣọ́ fàdànù náà kó tó padà wọ.
Ewé dẹ́gbọ́n ló sọ̀rọ̀. Mo sọ fún ẹ ní màá já wo bí o ò tí ì rí nǹkan kan, o ò tí ì rí nǹkan kan. Iná ti ń jó ẹ lábẹ́ aṣọ, wọn ò tí ì mọ̀. Wò ó máa wá rí ńlá, o ti gbọ́, o máa rí ńlá ẹ̀. Ó dà pé ẹ ti ya wèrè. Ah, adé ń pè lóru, ó dẹ̀ tún naronú fún yín. Kí ló dé? Ẹ mú ẹmi tó ti ṣòfò ní ìyálà ìyá àti ẹ ọmọ, àwọn ọmọ ẹ wà nígbà tó ń ṣe rálì kiri ni. Ipa wo ló ń kó lẹ́yìn kó sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí burúkú tó jókòó tó ń ṣe? Ipa wo ló kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Kí ni part ẹ? Ẹ́?
Ẹni tí ẹ ti tán.
Kí ni part ẹ? Èyí tẹ́ ti fòbò ba ilé ayé jẹ́, tẹ́ ti bàjẹ́, tí ó jẹ́ pé ìfùgàn tẹ́ bá kú gan ẹ̀ lè rọrùn wọ̀ rárá. Tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀, èmi fẹ́ kó jáde fẹ́mi, mo fẹ́ kó sọ̀rọ̀ ni kí o mọ̀ pé obìnrin ni wọ́, ọkùnrin lèmi. Ṣùgbọ́n Kí ọkùnrin kó tàtọ̀rìn, kí obìnrin kó tàtọ̀rìn, ká máa ní tó máa nómi lẹ́yìn ẹsẹ̀. O ti gbọ́? Ọmọ okó ayé lèbi tẹ́mi ń bẹ́ẹ̀ sọmọ ọlọ́jọ́. O ti gbọ́? Tòun tó gbòǹgbò ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Èmi á jẹ́ kó o mọ nǹkan tó ń pè ní ayé, màá jẹ́ kó o mọ̀. Àlàáfíà wà fún ẹ ló ń jáde ló ń sọ̀rọ̀ o. Tí ẹ bá dábàá lóhùn oṣoògùn kàmọ́, ẹni bá máa béèrè fún, máa béèrè fún. O ti ń béèrè fún o, ó dẹ̀ máa rí. Lady K, mo sọ fún ẹ, ó máa rí o. Àwọn tí wọ́n ń fi ọkàn ẹ balẹ̀, sọ fún wọn, sọ fún wọn. Gbogbo yìí wà láìtàláì, ẹ mọ̀ pé ilẹ̀ kò sí ẹni tí ó lè mú wẹ́n tí wọ́n dà lè mú. Ojú Elédùmarè kò dẹ̀ síbi tí ò tó. Tẹ́ ẹ bá ń ṣọ́ àwọn èèyàn mú, tẹ́ ń lépa àwọn kiri, tẹ́ ń yan òyìnbó fún wọn mọ́lé, tẹ́ ń pa wọn, ẹ wojú tèmi bí tèmi kọ́, ẹ tó bẹ́ẹ̀. Mo sọ jáde ní ẹ tó, ẹ tó bẹ́ẹ̀. Ìkànnì yẹn máa ṣe lèèyàn kì í ṣe mí mọ́. Orúkọ ẹ̀dá máa sùn tí kò ní sùn mí mọ́, oúnjẹ kan ẹ̀dá máa jẹ tí kò ní jẹ mí mọ́ láyé yìí. Ẹ ti gugiri, ẹ ti ré kọjá ewé. Àsìkò tó báyìí, à ń bò fúnra wa ní ààbò kankan fúnra wa mọ́. Orí burúkú tẹ́ jókòó tẹ́ ń ṣe ẹ, èmi ò sí fún yẹn. Ẹ rò pé mi wà nínú pé bóyá mo tẹ̀lé ìyá onítìrí kan tàbí mo tẹ̀lé àbákító. Èmi ò tẹ̀lé anybody. Àwa jà fún ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ jókòó síbi kàn ń pariwo lórí burúkú, ẹ ń bá yá àwọn èèyàn jẹ, ẹ ń wéṣẹ̀ mí àwọn ọ̀dọ́ dànù lórí kíni? Ọlọ́run fẹ́ ba ti jẹ́ ni pẹ̀lú àwọn tẹ́jọ́ sórí burúkú. Èmi fẹ́ kẹ́ ẹ jáde ni o, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jáde fẹ́mi gangan, ẹ jáde. A máa fa yẹ fara wa sẹ́ nínú nǹkan. Mo sọ fún mi, ìjà Yorùbá sí Yorùbá sí, ó máa ṣẹlẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Dandan ni, ó ti bẹ̀rẹ̀. Ẹ̀yin olórí burúkú tí ẹ ronú, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹlẹ́njà fún ọ̀lẹ̀ Yorùbá, èyí sọ pé nìkan ni kíníkan nìkan ni kíníkan ṣe bí òpópó kan ṣọlẹ̀ agbọ́dọ̀ face. Kí ló ń jẹ́ party? Ẹ group kan ilé group kan lórí lórí ibo là ń lọ? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ ń dùn lẹ́nu, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ tí kò yẹ kí wọ́n jáde, ọ̀rọ̀ dẹ̀ ń dùn lẹ́nu yín. Ẹ fẹ́ sórí burúkú ni.
Àwọn tí ò ní tìjú.
Ẹ ní tìjú o, ẹ rẹ ní báyìí sọ̀rọ̀. Tó bá dẹ̀ kọ̀, tó bá ní o ò ní gbọ́, o ò gbọ́ dáadáa. Obìnrin ni ẹ́. Ojúmọ́ ò ní mọ́ àkìtàn kó má gbọ́ rẹ, ojúmọ́ ò ní mọ́ balùwẹ̀ kó má gbọ́ rẹ. Obìnrin ni ẹ́ o, o ti gbọ́? Obìnrin dé balùwẹ̀ kó má bẹ́ẹ̀ hàn wàá wo bí wàá bọ̀ ẹ́ sí wò ni o. Ìhòòhò ló fẹ́ràn ìgbẹ̀yìn ayé ẹ̀ tó bá ṣọ́ra. Ẹ̀wù jẹ́pẹ̀jẹ́pẹ́ kì í hán lọ́rùn ọ̀pẹ o. Tó bá ṣọ́ra, aṣọ àkísà aṣọ ló máa gbẹ̀yìn ayé ẹ o. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, kẹ́ ẹ tẹ̀ mọ́ bí tẹ́ ẹ fẹ́ bẹ́ sí. Ẹ ń wé ok, gbogbo àwọn warrior ń sìn, ẹni mẹ́rin ló kù? Àná àwọn family ẹ mẹ́rin ló jáde nínú wọn tó wà nínú wọn? Ẹ sọ fún mi, family mélòó ló ti kú nínú gbogbo àwọn tí wọ́n ti pa lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá nation yìí? Ẹ fẹ́ sórí burúkú ni. Ẹni tí wọ́n bá jó ló máa mọ̀ náà.
Olóhùn mọ.
Ẹni tó bá kàn ló máa mọ̀.
Òun mọ̀ rèmí.
Ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ ń sórí burúkú. Ọlọ́run àbá ti jẹ́. Ẹ jáde fẹ́mi, mo fẹ́ kẹ́ mọ̀, kájọ jáde fúnra wa. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń plan ten set fáwọn ìtọ́nà ká mọ́lé. Ẹ dán wò fẹ́mi náà, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé wà lóòótọ́. Ẹ dán wò, èmi mo bá ẹ dán wò. Ẹ wo bí ẹ tó má tún bí ẹ kékeré kan yín bẹ́ẹ̀ ṣe máa ń bú wòlé àpótí ẹ tún jáde fún báyìí. Èmi gan ti ready pẹ̀lú yín, mo ti ready pẹ̀lú yín báyìí. Ẹni bá béèrè ló máa ń rí. Èèyàn tí ò bá wà kò kí ń rí o. Ẹ ti gbọ́? Gbogbo àwọn tó bá fọkàn ẹ balẹ̀ tó ń jáwé fún ẹ, ẹ lọ kọ́lẹ̀. Tó wáyé pé tòtẹ̀ bá torí wọn bá torí ẹ̀ jáwé lẹ́nu, ìwé ò ní jẹ́ fún ẹ mọ́ o. Ẹ ti gbọ́? Tó bá torí ẹ̀ jáwé lẹ́nì, Lady K, ìwé ò lè jẹ́ fún ẹ mọ́. Tó bá torí ẹ̀ wá gbòògbò nígbà fún ẹ mọ́ báyìí. Ẹ Olúbíkí gan ti gbọ́, Ọ̀sẹ́bíkí gan ti gbọ́ lẹ́nì báyìí. Àwọn tó náyé gbogbo àlàáfíà tí òfin ṣe filenge filenge, àwọn tó náyé ti gbọ́ wọlé báyìí. Ìnira kó dé báyìí. Sẹsẹ kì í máa kọ wọn olóko ẹ̀pà kò ní kọ wọn oṣù gùgùté igi kò ní gbọ́n wọn atẹ́gùn kòkó ẹ̀pà mọ́ ibi kí tó bá kó wọ̀ báyìí, káfẹ́ kó fẹ́ lù ẹ́, afẹ́fẹ́ ibi kó kàn ẹ́ lára báyìí. Ẹ mo rán oníṣẹ́ ni ó dẹ̀ máa kàn ẹ́ lára, ó lè rúlà. Kí ló ṣe yín ìwọ olórí burúkú obìnrin àtẹ̀yìntọ̀ ló ń ṣe bí olórí wo bí já. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ti tèmi gangan gangan. Mo tún padà sẹ́yìn, ẹ tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi, kẹ́ ẹ wá wo ìrìn àjò ayé bó ṣe fẹ́ rìn. Èmi á jẹ́ kó mọ̀ kò síbi tó jẹ́ ọwọ́ Elédùmarè ò tó. Bẹ́ẹ̀ ni táìfẹ́ bá fẹ́ lóko, ó máa kan gbégi oko lára ni o. Èyí tí mo sọ lẹ́nìí, ó máa ṣe nínú ayé ẹ̀ tí kò ní yí padà, àfi tó bá jáwọ́, tó ronú láti yí padà pé ìwà ìbàjẹ́ à ń da ọgbọ̀n nǹkan rú, pé ó sínú ẹ̀mọ́ jáwọ́ lùmọ̀ nísìmí ní ayé ẹ̀. Ìdáríjì nìyẹn. Ṣùgbọ́n tó bá ti jáwọ́, lágbára ẹrú mọ́lẹ̀, lágbára gbogbo sàmẹ́rìndínlógún tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí, àlùyọkùn ní dé báyìí mọ́ láti àkókò yìí lọ. Ó dàṣẹ bẹ́ẹ̀ pẹ̀.
Kò sí much tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ Lady Kóńkó, àbí kí ló ń pè é, Lady K. Orí ẹ ti dàrú. Tí mo pẹ́ tí kọ́kọ́ ṣe kínní pẹ̀lú àwọn wèrè tẹ́jọ́ wa àti ìyẹn tó dàbí olórí àgbọn tó máa ń ranjú mọ́ kámẹ́rà yẹn. Orí pé mi ò bá yín sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀ yín láti jọ yìí. Afẹ́fẹ́ ò ní pariwo kó tó kangi oko. So èmi ò ní much láti bá yín sọ. Iṣẹ́ yín, nǹkan tẹ́ bá béèrè fún lọ́wọ́ Ọlọ́run á fún yín.
Ẹ̀ kàn déédéé múyàn, ẹ̀ parọ́ mọ́ kọ́ṣà máa gbọ́ tiyín nìkan. Ń bò lẹ́ ń lọ? Amọ̀yẹ ẹ̀yin tẹ́ bá struggle yìí jẹ́ náà láti day one tẹ́ ti bẹ̀rẹ̀. Ìwọ lórí burúkú, ó kúrò níbi tó ti lọ ń ṣọmọ ọ̀dọ̀ tó ti ń dókó ajá kiri, ó wá Nàìjíríà, ó dé tàìdé, ó dé sílé májàsọ́lá. Tó bá yà sọ pé onítìrí kan lẹ́lẹ́sẹ̀ òsì, ẹ̀yin olẹ́sẹ̀ òsì méjì tẹ́ wà nínú side bàbá Ìgbòho náà, ẹ ó yẹ kẹ́ mọ́ra yín náà. Ìwọ ló dé sílé wọn tí wàhálà dé bẹ́ẹ̀. Wọ́n wèrè járinjárin, wàá máa fi mú sọ̀rọ̀. Ṣé wọn kò gbádùn? Ṣé wọn kò gbádùn? Múra sí o. Èmi ò tí ì ní nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ, ò tí ì ṣe dẹ́kunrẹ́rẹ́ lọ́dọ̀ tèmi. Àwọn tó ṣe dẹ́kunrẹ́rẹ́ lọ́dọ̀ tí wọ́n ló ń fún ẹ lésì yẹn. Mo mọ̀ pé wèrè yẹn á tún ṣe é, wàá tún lọ ṣe program mi, wàá tún lọ ṣe program mi.
Ó máa ya wèrè ní
Àwa ti mọ̀ pé ẹ ní Yorùbá Nation kankan gbà ti pẹ́. You are just tyrant, disturbance ní disturbance, ẹ kàn ìdọ̀tí ní, ẹ kàn wá sí cyber space, ẹ kàn wá kó gbé sí cyber space fáwọn tó níbi lọ ni. Àwọn tí ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ kó sínú ìdè, tẹ fi bòjúbòjúbò, tẹ̀yìn wá pera yín ní media media ọ̀sán kan òru kan, tẹ sọ̀dọ̀dẹ̀, àwọn ló dùn mí fún jù. Ẹ̀yin wèrè èèyàn yìí, ẹ má worry, ẹ má worry, ẹ múra sí nǹkan tẹ bá béèrè. Ìtẹ́ bá lè jẹ́ tán ni kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣẹ gbọ́? Torí mo sure pé Elédùmarè máa fún yín kọjá bẹ́ẹ̀ ṣe béèrè. Ẹ̀yin ẹlẹ́nu ẹnu lásán lẹ níbi tajà kàrà. Ẹ o fẹ́ lọ bẹ́yàn lórí lọ́la, òun announce káàkiri àdúgbò lé ní pé òun fẹ́ lọ bẹ́. Ṣé ẹni tó fẹ́ lọ bẹ́ lórí tí ò bá sá kó nílé kò tí ní múra díẹ̀. Ẹ̀yin aláìní kan ṣe tó ń dá parí oṣù, ẹ̀yin wèrè, ẹ fẹ́ kájọ kò sí ni. Ẹ má worry, ẹ fẹ́ jákọ̀. Mo fẹ́ mọ iye yín tán àti rẹ́yìn mẹ́ta àtolójú kan àárín yín, olójú kan tó dojú mẹ́rin àárín yín, gbogbo ẹ̀ láti rí. Nǹkan tẹ́ fẹ́ dálẹ̀, apá yín ò ní ká tán. Ìsádà kọ́ close gbogbo anything Yorùbá Nation kó lórí cyber space ọ̀ kẹ́ tìbàjẹ́ wèrè tẹ́ ń ṣe, kẹ́ tìbàjẹ́ bọ́lẹ̀. Òórùn tẹ́ kópa lé ó ti tó. Ẹ̀yin lẹ ti gbowó débi tó dé, ẹ̀yin lẹ ti gbowó débi tó dé. So àwa dẹ̀ mọ̀ yín dáadáa, but ẹ ti cross border, so ó better kẹ́ má kẹsẹ̀ kalẹ̀, kẹ́ dá ẹsẹ̀ padà síbi tẹ́ tí ń gbé bọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, apá yín ò ní ká.